Ìjínigbé tí wọ́n jí wa gbé yẹn, ó máa dópin pátápátá, torí pé àwọn tí ń ṣajínigbé yẹn, àwọn bandit yẹn, kì í ṣe pé wọ́n dé, àwọn ọmọ ìlú kan náà fún wọn lọ́wọ́, àwọn kan náà ń bá wọn ṣiṣẹ́ pọ̀ tí wọ́n fi ń sọ̀sí pẹ̀lú sẹ́yìn. Àwa fúnra wa la máa fi mú pínlẹ̀ láàrin ara wa, á mójútó ra wa fúnra wa, á yẹra wa wò. God bless my brother. Tí a bá yẹra wa wò, tá a dúró tira wa, ọkàn àwọn bàbá wa balẹ̀. Ìgbà tí àwọn bàbá wa náà wà nípò tí àwa wà yìí, kò bàjẹ́ lórí wọn báyìí. Àwọn ọ̀dọ́ kan yẹ ká jẹ́ kó bàjẹ́ lórí wa, kò yẹ ká ṣe bẹ́ẹ̀. Ó yẹ ká fún àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ ni. Àwọn là ń dà wọn láàmú. Gbogbo bandit wọnú ìlú yẹn, a lè kójú wọn fúnra wa. Àwọn bandit yẹn ò fi sìgìdì rárá. Mo fi ọlọ́tọ̀ lẹ́mí mi búra, wọn ò ní dúró. Tábàjọ fọwọ́sowọ́pọ̀, tábà wọnú gbó tí wọn ò ní dúró lè wà kó kọ́lọ̀ búra. A lè sá inú ìlú wa fúnra wa tí bandit ò ní dúró rárá. Ok, bóyá ẹnu là ń jà ni, bóyá ló là ń pa yìí. Ok, mo ti dé Kwara nísìn.
Káàbọ̀.
Mo lè mọ̀ wípé gbogbo wa ń sìn pátápátá bá ṣe wà yìí nísìn.
Kùkùlájà rẹ ti ń dẹ́rù bà wọ́n rẹ bí.
Èmi mọ̀ wípé gbogbo èmi ní baba á dé baba ńlá àti ní bẹ́ẹ̀. Kì í ṣe pé ẹjọ ẹjọ, kì í ṣe pé tí ẹjọ ẹjọ.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Ẹ farabalẹ̀, ẹ dákun, ọmọ ìyá pariwo. Tí a bá wá sí Kwara State, tí àwa dé baba ńlá, ọlọ́ọ̀gá lè bínú. Bó ẹrùkú yẹn, ìgbà tí mo ń bọ̀ láti Kogi, mo yabẹ̀ bọ̀, á tún tún bẹ̀ dé. Ìyẹn akẹ̀yà ni eléyìí, á dé bẹ́ẹ̀, á dé baba ńlá, gbogbo bí tí gómìnà wà á dé pátápátá. Yóò sí fẹ́mi kan náà ní dé.
Ó ti dáa.
Sá àtẹ̀kìtì àwọ̀bẹ̀, torí pé ilẹ̀ bàbá wa níbẹ̀, ẹnìkan kò sì lè dẹ́rù bà wá ń bẹ̀, torí pé ìlú bàbá wa ní àdẹ̀fẹnusẹ́. Tẹ́ ẹ bá ní àfẹnusẹ́ ni tàbá ti ń bọ̀ kóhun tó lè wà. Ẹjọ ẹjọ, àwọn tí wọ́n ń bẹnu gbó, àwọn bàbá wa ní kíní kan bẹnu gbó, wọ́n ló dún màwúrú màwúrú. Kò tí ẹ̀ sí nǹkan kan nínú gbó, kò sí nǹkan kan nínú gbó. Ìbẹ̀rù Ọlọ́run ba òun ní bẹnu gbó yẹn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń bẹnu gbó tó ń dẹ́rù bà wá yẹn, àwọn ò ní bẹ̀rù Ọlọ́run ba lọ́kàn, òun náà ṣe ń ṣe bẹ́ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ba tó ti wà lọ́kàn tiwa yẹn àti wá jẹ́ kí wọ́n mọ fi kó wa láyà jẹ. But now, àwa náà ṣe tán láti sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run, gbogbo àwọn ọ̀tá wa tó wá ń pa àwọn bàbá wa, tó ń jí wọn gbé, tó ń sin yàmà àmà pẹ̀lú wọn, Ọlọ́run bá dojú wọn bólẹ̀.
Àmín, àṣẹ.
Ọlọ́run wa ní sọ̀kalẹ̀ wá dojú wọn bólẹ̀ o. Àwa fúnra ara wa ní kẹ́jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ ká fi àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ o. Gbogbo wọn tí ọwọ́ rẹ̀ ọ̀bá mọ́ lórí ìrìn àjò bandit ní Kwara State, bóyá kọ́ mọ́ sá lọ sí Kogi o, torí pé ẹnikẹ́ni tí a bá trace, tí a bá bá owó ẹ̀ níbi ètò bandit nípínlẹ̀ Kwara, ní gbogbo gómìnà bíbá yìí, á bandit wọn náà ní o. Kí Ọlọ́run bá kó ràn wá lọ́wọ́, ọba tó ní wá kó ràn wá lọ́wọ́. Bàbá wa tí a fi ṣe olórí security wa, Ìrú Ẹkùn Security Network, Ìrú Ẹkùn, Ìrú Ẹkùn, Ìrú Ẹkùn. Ẹni tó bá mọ ìtumọ̀ ifá Ìrú Ẹkùn kò ní dábàá kó fẹ́ bá wa jà.
Bẹ́ẹ̀ni.
Torí pé ifá Ìrú Ẹkùn, ìlú tó bá ti dá ifá yẹn, àlàáfíà máa ń wà ń bẹ̀ ni, ọrọ̀ máa ń wọ̀lú yẹn ni, owó máa ń wọ̀lú yẹn ni, ìfọ̀kànbalẹ̀ máa ń wọ̀lú yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá mi dẹ̀ ní ajá ò ní dóko ẹkùn láéláé, ó ṣèwọ̀. Bí ajá àwọn bandits bí ó ṣe wá dóko ẹkùn tiwa, èmi fẹ́ mọ̀. Èmi náà nígbàgbọ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ supporter mi lórí Ìrú Ẹkùn ní Kwara State, mo ti fi ọwọ́ gbáyà fáwọn bàbá mi yìí pé ẹ ní dójú tì mí láéláé, torí pé mo mọ̀ yìí pé Ìkẹ́kọ̀ọ́ ní lóògùn kọ́mọ́ bọ̀ ọ̀nù yín láéláé.
Àṣẹ wà.
Ẹ bá ti ń lọ rí ẹ mọ̀ bọ̀ rí ni. Ìkó ìkéjò lọ́nà.
Àṣẹ.
Èmi ò fọwọ́ sí pé kárí bandit tó gbébọn lọ́wọ́ káwá pa àfẹ́ mu láàyè o. Mi ò sí lórí wọn.
Ìdíje wálé.
Bandit tí ẹjọ́ bandit fúlà anybody tó bá jẹ́ ẹ̀mọ́gbọ́ o.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Sẹ́wọ̀n yìí pé wọ́n sọ yìí pé Sunday kò ń bọ̀ Kwara. Wọ́n bá Fúlàní jà, irọ́ irọ́, ẹ má sì mí gbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Fúlàní tó bá ń gbé lùlú ẹ̀ tó ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́, kò sí tọ́kàn wá pẹ̀lú ẹ o. Ọmọ Nàìjíríà jọ ni wá o. Ẹ má jà sí bẹ́ẹ̀ o. Wọ́n sọ pé mo jẹ́ ọmọ security ìrù ẹkùn, ọmọlọba Fúlàní tí ń ṣiṣẹ́ ẹ̀ lọ jẹ́jẹ́ jà o. Tó bá ṣe yẹn, bọ́lọ́pàá bá pè ọ́, ìní dá sí o. Bí DSS bá pè ọ́, ìní dá sí o. Ṣùgbọ́n anybody tí ó bá gbé ìbọn lọ́wọ́, tá a bá pàdé ẹnu gbó, àgbà. Ohun tó bá ti lè mú ẹ gbé ìbọn wọnú ìlú wa wá, tí èdè sàrà ìlú wa, tó kìí ṣe fìgìláńtẹ ìlú wa, tẹ́ ẹ ṣe ọdẹ ìbílẹ̀ ìlú wa, tí ẹ ṣe bí tó wá gbẹ̀mọ̀ wọnú ìlú wa, kírímìnà ni ọ́. Àní gbàgbọ́ lọ́wọ́ ẹ, a máa kílẹ̀ ẹ ni. Sòkú de eléyìí, mo dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn PGN wa, pàápàá jùlọ olórí PGN wa ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín, ẹ mọ̀ mọ́ sí ni, ẹ mọ̀ lọ ẹ mọ̀ bọ̀ ni, ẹ ní parẹ́ láéláé. Gbogbo àwọn ọmọ tẹ bá ti ń kó lọ, wọ́n mọ̀ bọ̀ láyọ̀. Àwọn bàbá mi ní gbogbo ọmọ tákàrà bá kó lọ sínú epo, òun ni mò ń kó bọ̀. Ìdí ni wípé àkàrà ó jára ẹ̀, àkàrà jára ẹ̀. Tí ẹ bá bu àkàrà sínú epo, yóò mọ wá ọ̀nà láti wá gbogbo àwọn ọmọ rẹ̀ mọ́ra. Èyí tó bá kù mbẹ́, á fi ìwàkà àìwà bọ́ta ni.
Bẹ́ẹ̀ni.
Torí pé yóò mọ ta sí, yóò mọ ta òróró yẹn débi pé ẹ mọ yọ mí lẹ̀ sọ. Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ kú mọ́ yín lọ́wọ́, ẹ̀ ní jábọ́ láéláé. Ìgbà tí à ń bọ̀ lẹ́ẹ̀kan, ìkànnì àwọn ọmọ wa kan ó lásìlẹ̀ lórí ọ̀kadà, ó dẹ̀ ṣe léṣe. Bàbá, ẹ̀yin bàbá mi, ìgbà tá à ń bọ̀ tẹ́ni àwọn ọmọ tẹ́ni kí wọ́n á pàdé mi, ọlọ́kadà kan náà, àwọn ọmọ yẹn ó ṣubú lulẹ̀, ó dẹ̀ ṣe léṣe gan, ó pọ̀ gan. Mo fẹ́ kẹ́ bá mi mójútó, kẹ́ bá mi ṣiṣẹ́ lé lórí. Ẹ dákun bàbá, Ọlọ́run ìjọba jẹ́ fún yín.
Àṣẹ.
Ó ṣe léṣe gan ni o.
Red Lion, Red Lion.
Mi gbọ́ mọ ẹ.
Red Lion.
Ó ṣe léṣe gan ni, ó rẹ̀ kó kán lẹ́sẹ̀ gan pàápàá. Tọrọkadà yẹn ó gbé ṣubú, onímọ́tò gan ó tún kọlu, ó tún gorí ẹsẹ̀ lọ. Ó pọ̀ gan, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín.
Àṣẹ.
Ẹ mo fi àsìkò mo fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi. Ẹ má dúpẹ́, ẹ má bínú wípé mo pẹ́ débí báyìí. Ṣé mo pé Ìbàdàn ni mo ti gbéra?
Bẹ́ẹ̀ni.
Bàbá rẹ̀ ń bọ̀ lójú ọ̀nà, ọ̀nà yẹn ò wá òkè dáadáa. Kọ́lọ̀ ọba tó láyé kọ́ bá fi agbára bàbá Tinubu ká gbogbo ojú ọ̀nà yẹn. Wọ́n ṣe ń ṣe bọ̀ díẹ̀ díẹ̀ yẹn. Tí ẹ bá wo gbogbo ọ̀nà tí bàbá Tinubu ń ṣe ń ṣe, wọ́n cast irin sójú títì ni, wọ́n wá da concrete lé. Ọlọ́run ọba tó ní wọ́n yóò bá mi concrete gbogbo àwọn ọ̀tá wọn pa pátápátá. Ìbára ọ̀tọ̀ lọ́jọ́ èmi. Gbogbo ẹni tí ọba dẹ̀ fẹ́ join Ìrù Ẹkùn Security Network, voluntary ni wa, àgbowó. Ṣùgbọ́n ìjọba fi ń dá mi lójú pé ẹ yóò já sówó, yóò sì já sọ́lá. Wọ́n fún wa ní mọ́tò, wọ́n fún wa ní gbogbo nǹkan tí a mọ̀ lò. Gómìnà Kwara mọ̀ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, òun ló pàṣẹ Ìrù Ẹkùn fún wa àdáṣe. Gómìnà mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọmíṣánná pólísì mọ̀ yìí pé bàbá mi Bọ́lá Ahmed Tinubu ló fún wa ní Ìrù Ẹkùn láti fi ṣe security fáwọn fámìlì wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo tẹ bá fẹ́ ṣe, ẹ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá ni o. Tẹ bá rí nǹkan, bàbá wa tẹjọ́ lórí wa ń bí bàbá onígbìn, bàbá òkè onígbìn, èyí tí ẹ bá rí pé agbára yóò ká, ẹ pọ̀ ọlọ́pàá sí ni o. Tí ẹ bá fura sí bandit kan tẹ rò pé eléyìí ìrìn ẹsẹ̀ rẹ̀ mọ́, tẹ́ ẹ bá bọ̀ lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ bá nǹkan ìjà lọ́wọ́ ẹ̀, ẹ mú fọlọ́pàá. Ṣé nǹkan tí mo sọ yé dáadáa bàbá? Ẹ mú fọlọ́pàá ni o. Ẹ mọ́ ṣèdájọ́ ẹ̀ fúnra yín. Ṣùgbọ́n ìtẹ́ bá ti bá bọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ mọ́ waste time.
Yes, sir.
Ọlọ́run ló bàjẹ́ kó ló bàjẹ́.
Òrìṣà mi máa ń sọ̀rọ̀. Eléyìí kúlẹ̀ òkú ó ní sàálẹ̀
Ẹjọ ẹjọ, Ọlọ́run níjọba jẹ́ fún yín. Ẹ bàbá wa òkè onígbìn, Ẹ àwọn ní GOC wa, àwọn ni wọ́n jẹ́ olórí gbogbo ìlú ẹkùn wa ní Kwara State ní báyìí. Bàbá, ẹ jẹ́ káwọn èèyàn bá ẹ bá pàtẹ́wọ́ fún bàbá, ẹ pàtẹ́wọ́ fún bàbá, ẹ pàtẹ́wọ́ fún bàbá. So bá a ṣe mọ bàbá ṣe mọ máa rìnrìn yẹn sìn, bàbá ló máa lead wa lọ sí gbogbo àwọn ìlú yìí ní one by one láti lè lọ mọ àwọn tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo ìlú tá a máa dé, gbogbo ibi tí àwọn bandits yẹn ti sọsẹ́, bàbá máa lead wa. Èmi náà máa pààrọ̀ aṣọ àgbàsọ gidi wọ̀, àjọ wọ gbogbo inú ìlú yẹn ní one by one. Látẹ̀lé lọ, á bẹ̀rẹ̀ láti sí báyìí títí di ọ̀la àwọn àmẹ́ Ọlọ́run.
Báyìí báyìí. Iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Sẹ́yìn. Sẹ́yìn.
Àṣẹ àṣẹ bàbá. Àṣẹ bàbá. Yes, sir. Ẹ gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ bó ṣe gbọ́dọ̀ wà ní ẹ̀yin lẹ́ni wà. Ọlọ́run jẹ́ mi ogun ilẹ̀ bàbá wa níbí. Ìgbà tí níwọ̀n bá gbé àwọn ò ti wá sí níwọ̀n bá àgbà tó jẹ́ pé àwọn ò wá sí orílẹ̀ bàbá wọn, ká mọ̀ jí wọn gbé, ká mọ̀ dà wọ́n láàmú. Àwa náà tajọ́ mọ́ ànífà ìgbàrú ẹ̀. Gbogbo ibi tí wọ́n bá wà arẹ́dẹ̀ sí báyìí. Nígbà tí Ọlọ́run ti lo bàbá Bọ́lá Ahmed Tinubu, kọ́lọ́run jẹ́ mi ogun.
Àmín, àmín, àmín.
Ọlọ́run lo bàbá fún wa láti pé ká padà sínú ìlú kí a sì mójútó àwọn fámìlì wa. Àwa náà ò ní ànídáwọ́ sí lọ́lẹ̀ yẹn bàbá wa. Gbogbo nínú ìlú tí wọ́n ti lé wọn yẹn, gbogbo ẹ̀ máa dé kọ̀ọ̀kan. A sì fi àwọn ọmọ wa síbẹ̀ kán mọ sọ wọn, á rò wọn lágbára, wọ́n lè mọ sọ àwọn aráàlú, àlàáfíà lè wà. So àwọn tí ń kúkú wà náà ìyẹn bí tiwa ni wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn bandits yẹn wọ́n mí sí ẹ̀. So àìfọwọ́sowọ́pọ̀ ló jẹ́ kí wọ́n mọ̀ pẹ̀lú àwọn ní nǹkan. Nígbà tí a bá ti fọwọ́sowọ́pọ̀, tí a sì tẹnu wá dẹ́kun, ta yọ àwọn kàndánù rẹ̀ sí kò mẹ́, wọn ò ní wọ̀lú wa. Because àwa onílùú la mọ̀ ọ̀nà ìlú wa rìn. Wọ́n ní onílé lọ́mọ lérìn lókun. Ẹ̀hẹ̀, òun lọ́mọ pé ọ̀nà ẹwọ́ bí ọ̀nà ẹwọ́ bí. Àlejò tí ọmọ ní ọdún bá rìn Áfíríkà sí ẹ̀ bó ṣe rí ní bàbá mi, ẹ fọkàn yín balẹ̀, àlàáfíà wà sí. Àmì àwọn ẹ̀sìn á pè wọn sí gbogbo òlú káàkiri.
Àṣẹ o.
Àtẹ bá wọn sọ̀rọ̀, á rò wọn lágbára. Èmi náà wà lẹ́yìn ilé ìsìn máa mú wọn, ọmọ mọ́nítọ̀ wọn, ẹ̀rí gbogbo wọn máa wà òkè. Bàbá Tinubu ní kẹ́ mọ́ ṣàdúrà fún kọ́lọ́ mọ́ pa fún wa.
Àmín.
Ọdún 8 ti kú, kọ́lọ́ wájú fi rọrùn, kọ́lọ́ jọ́ fi rọrùn tó, kọ́lọ́ jọ́ fi rọrùn tó.
Inshallah, inshallah, inshallah.
Nígbà tí wọ́n bá fi parí ìjọba ọdún 8 yẹn, bàbá mi, ẹni gbọ́n ti jẹ́ bandit ní ètò tí bàbá yẹn ṣe, ní ètò tó ti lélẹ̀, ètò tí bàbá Tinubu lélẹ̀ ní nǹkan tèmi rí.
Àmín.
Nígbà tí wọ́n bá fi parí ọdún 8, àní gbọ́ bandit ẹ̀ náà kùsẹ̀ náà, ẹ̀yin bàbá ní pé ó tó gẹ́. Àlejò làwọn, àwa la nílé. Tí àlejò bá dẹ̀ ti fi àparí sún hàn àlejò pé tónílé bá ti fi àpá gbé, ó rí pé kò sí súnlé wọn wọn lọ́nu ẹ̀ á lè wọ́n sì ní kọ́ mọ́ lọ.
Ìlọ́yà gbéra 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 nù.
Wọ́n lọ, wọ́n sọ fáwọn ọmọ ẹni tẹ́ bá ti rí ìbọn lọ́wọ́ ẹ̀, kò nídìí pẹ́ mú ẹ clear ẹ̀. Iná bá ti gbébọn wọnú ìlú wa wá, àwọn gbébọn wọnú oko wa wá, kíní wá pẹ̀lú bọn, ẹ clear ẹ̀ dànù, kò nídìí pa àmú fọlọ́pàá.
Pẹ̀lú àròjọ. Pẹ̀lú àròjọ.
Ṣùgbọ́n ẹni tó bá ń ṣiṣẹ́ rẹ̀ jẹ́jẹ́ tí ò dàyàn láàmú àti ò sí wa ẹ fílẹ̀ ọmọ Nàìjíríà jọ ń gbogbo àpọ̀ ẹni tó bá ti wá sọ pé òun ò ní fi alọ́kànbalẹ̀ gbogbo mọ̀ bá tiẹ̀ lọ kò sí pa mú ìbọn ọlọ́pàá.
Ó tó gẹ́nu. Ó tó gẹ́nu.
So gbogbo olúlu yẹn láfọwọ́ bà pátá ẹ á débẹ̀ á débẹ̀ àwa lánàá nǹkan wa ẹni bá sì ní àmọ́ wà kóun lóde wa bàbá ti ń bọ̀.
Ìgbòho sà.
Ó jẹ́ ọjọ́
Bàbá dá mi.
àwọn èèyàn wa fi lè súnmọ́ wa díẹ̀ ẹ ọ̀dà ẹ pè wọ́n báyìí pé a ti dúró dè wọ́n díẹ̀ lọ́dọ̀ bàbá mi báyìí. Wọ́n súnmọ́ torí ó dọ̀bù yẹn pọ̀. Àwọn èèyàn àwọn bàbá òkè níbi ọ̀nà wọn block wọn mẹ́yìn. Àwọn lọ́dọ̀ ẹ̀kọ́ ṣáájú wa.
Kábíyèsí Àlàó ń gègé ọmọ yẹn dọ̀tí. Bàbá, wàhálà wa ti yọ o.
Obìnrin yìí ńgbà tí wọ́n ní ké ọ pariwo gómìnà rí fídíò rẹ̀ débi pé gómìnà sọ fún mi pé kí n bá wọn bá ọmọ mi obìnrin yẹn sọ̀rọ̀ kí ni ṣe bá wọn fún wọn pé àwọn ènìyàn mọ̀ wá àwọn ọmọ Yorùbá ni wá àlàáfíà làwọn náà ń fẹ́ fòlù. Gómìnà lálàáfíà lòún fẹ́. Ó ní torí àwọn tó dìbò fóun nìyẹn. Gómìnà AbdulRazaq yẹn ó lọ àwọn tó dìbò fóun nìyẹn. Òun ò lè fojúlẹ̀ kọ́mọ pa wọn náà tóun bá rí bọ́sùkà tó lè gbìyà kọ́mọ bọ̀ kó wá ràn wọ́n lọ́wọ́. Ká tó wá sọ pé Ìgbòho òun ó ní ẹni tí ẹ kóun fowó pè ní Ìgbòho òun ò wá fowó pè Ìgbòho ló ń bọ̀ fúnra òun ó máa bọ̀ kíákíá. Abẹ́rẹ́ mo lè múlẹ̀ sọ bẹ́ẹ̀ pé gómìnà lè sọ bẹ́ẹ̀. Gómìnà ní ẹni kọ́mọ bọ̀ kọ́mọ bọ̀.
Kọmísánná lọ pé kó mọ bọ̀ fúnra ẹ̀, kò ní di pé nìkan kan dá dúró ṣe wá rọlọ́run ẹ pé nígbà tó bọ́ sí àlàáfíà wa, àlàáfíà wa wà délé bẹ́ẹ̀. Àlàáfíà yẹn bàbá wa, àlàáfíà yẹn wà délé tó pé àmọ̀jọ àmọ̀jọ kò pẹ́ rárá ẹ sábà
Yóò máa jẹ́ orúkọ Olúwa.
Àmọ̀yọ. Ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá.
Ibi tẹ́ ti bí mi rèé o, àmọ́ Òkè Ọdẹ nílùú ọkọ.
Àdókè Ọdẹ, Ọlọ́run forí jì.
Mi ò lè ráyè lọ́dọ̀ yìí.
Àdókè Ọdẹ, kí ló dé?
Kò sí mọ́tò tèmi ó wà nínú ẹ̀ mọ́.
Mọ́tò ti fúl pa. Ọ̀nà ẹ̀rẹ́ Àgbọ̀bá mi sí láàní dé.
Ẹ lókè Ọ̀dẹ lónìí.
Àbí tá a bá délé ní àsinmi, a tún bẹ̀rẹ̀ lọ́la. Àdé gbogbo bẹ́ẹ̀.
Ó wù mí kí n tẹ̀lé yín.
Àdé gbogbo bẹ́ẹ̀.
Adé ṣiṣe.
Àdé gbogbo bẹ́ẹ̀.
Adé ṣiṣe.
Kò sí mọ́tò tí ń wọ̀.
Ṣé ti láàní dé?
Gbogbo ẹ̀yin èèyàn mi,
Wọ́n fún láyé ẹ̀kọ́ kàbá.
Ọlọ́run ṣe wá lóore. Àwọn orí lákọ̀ Ọlọ́run ṣe wá lóore.
Alhamdulillah.
Irú Ìgbòho òòṣà yìí tí irú wọn bá dìde tí ò sí irú wọn kó làbá máa wọ̀. Àìsí irú wọn náà ló fi ìyà jẹ wá ní gbogbo òrò àgọ́ kan. Àmọ́ adúpẹ́ fọlọ́run. Bí ẹsẹ̀ wọ Kwara yìí, ẹ̀ ṣàṣeyọrí dáadáa. Ẹ̀ ṣàṣeyọrí dáadáa. Ọlọ́run wọlé ọgbà àwọn tó ti ń jẹ̀rẹ̀ pé Ìgbòho wá kó wá kó wá. Gbogbo ibi tẹ́ bá lọ, gbogbo àwọn ọmọdé bá fi lówó kalẹ̀ nǹkan kò ní ṣe wọ́n. Àti táwọn sì ní bá wọn. Ẹni tó gbàbọ̀dé fún wọn, Ọlọ́run bá ṣe pọ̀ mọ́ṣẹ́. Ẹni tó bá ní wọn ò ní lọ, ọ̀nà ibi tí wọ́n mi. Àwọn máa lọ báyìí, wọ́n máa tẹ̀ wọ́n lọ. Ọlá alálẹ̀ mi. Ọlá bàbá wa ńlá, bàbá wa àgbà tó tẹ ìlú Amáyọ̀ yìí. Ògúndìran tó tẹ ìlú Amáyọ̀ yìí látọ̀yọ́ náà ni. Gbogbo ibi tẹ́ bá ń lọ, ẹ máa jẹ́ ní ẹ máa jẹ́ ní ẹ máa jẹ́ ní ẹbí tó yàwọ̀ sí nípa yìí, ẹbí tó yàwọ̀ nípa yìí, ẹ ṣàṣeyọrí. Mo dúpẹ́ púpọ̀.
Ẹgbẹ́ bàbá mi.
Àpọ́nlé ilé ìjọsìn.
Ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá.
Dúpẹ́.
Ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá. Ẹlẹ́nu mi, kò sí bí ọmọ ṣe lè tó níwájú bàbá. Bàbá mi á ní ẹnu ọmọ ọgbà yá pàdé mọ́. Ọlẹ́ alẹ́ nu ọgbà. Ọmọdé bá ṣe bàbá, òun náà ló ṣe sọ́ọ̀rì. Bí bàbá ṣe ọmọ, òun náà ló ṣe sọ́ọ̀rì. Òní burú bàbá láì fọlọ́dọ̀ ọmọ Ọlọ́run. Kẹfẹ́ bàbá.
Òkìkí pé Sunday Igboho ń bọ̀ wá Kwara, ó ti ilẹ̀ ti mọ́. Kódà àwọn ọmọ burúkú gan, ó ti ń kalẹ̀.
Ọ̀dà bọ́n ṣe fọgbọ́n ṣe yẹn, wọ́n ṣe tètè fọgbọ́n kánlẹ̀ yẹn, ọ̀dà ọ̀dà wípé tí wọ́n bá gbúrò, tí wọ́n bá fojú di wá pé kí la fẹ́ ṣe, kì í ṣèmi nìkan, ẹ̀yin bàbá náà, gbogbo ọmọ yín náà ẹ̀ bí náà ni wọ́n fọ́ tì í lẹ́yìn. Ṣùgbọ́n tó bá fojú di wá, sẹ́mo pé tí bá bí igi yóò wò lómi, ẹ̀ bàbá lọ sọ́bẹ̀ kábíyèsí, ṣùgbọ́n tí wọ́n bá bí omi yọ̀kẹ́ gbé lọ, ajá ò sì ní lóbo ẹ̀kún láyé kò sí ẹ̀wọ̀.
Àlebi lájà lọ.
Ẹgbẹ́ bàbá.
Kò ṣeé ṣe.
Ẹkùn ní làbúrọ̀ lẹ̀ kájọ kó fẹ́ ṣeré débẹ̀. Kò ní ṣe bẹ́ẹ̀.
Irú ẹ̀ tó bá yọ lọ́kàn tó bá yọ.
Bàbá mi ní ó ní ẹkùn àtajá ni wọ́n wá bímọ sígbà kan náà. Ọlẹ́kùn wa bímọ lẹ̀, ajá bímọ, ajá wá wá oúnjẹ tí ó jẹ lọ fún àwọn ọmọ rẹ̀. Kẹfẹ́ kábíyèsí ń gbọ́dọ̀ kó wájú yín.
Ó ti rí nù.
Ó ní àwọn ọmọ ajá wa ṣeré wá sí nígbà tájọ́ fi dé, àwọn ọmọ rẹ̀ ṣeré wá sọ́dọ̀ àwọn ọmọ ẹkùn.
Oúnjẹ dé.
Àwọn ọmọ ẹkùn wa ń bi ìyá wọn pé, "Ah, ṣé bí wọ́n ìyá mi sọ pé ajá ò ní dúró dè wá ni?" Ó ní ẹ̀ ibà àwọn ọmọ rẹ̀ ni wọ́n ń já alẹ́ kan rẹ̀, ọmọ wọn ràn àwọn ọmọ ọmọ nǹkan kan, ọmọ wọn ràn, ẹ jẹ́ ìyá wọn dé. Bí ìyá àwọn ajá ṣe yọ ọlọ́kẹ̀kẹ́ bá lọ́rọ̀ àwọn ọmọ ẹ̀ lọ́dọ̀ ní gbogbo gbàgbé kílẹ̀ lọ sí bẹ́ẹ̀ tóun bàjẹ́ ayé òun ta. Ó wá ń sọ fún àwọn ọmọ rẹ̀ pé kílẹ̀ tó ń sè, ó ní ìyá wọn ń kẹ́ ẹ̀, ìyá rẹ̀ mọ̀ wá, àwọn ọmọ rẹ̀ náà mọ̀ wá. Àwọn ìyá wọn tó mọ̀ wá ni wọ́n sọ fún wọn pé ẹ mọ́ dúró de Ìgbòho àtàwọn tí ń bọ̀ yẹn. Àwọn tí ó mọ̀ làwọn ọmọ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì pé kí ló ṣe wíwẹ̀ wíwẹ̀ tọ́wọ́ wáyà yẹn pọ̀. Èyí ó ní àmọ́ wà bọ́ ní alọ́bọ́n ní nǹkan kan ṣẹlẹ̀, ó ṣe kọ́ńtẹ́ẹ̀tì ní fídíò bọ́n ní wà bíbẹ̀ wá fẹ́ rí. Mo dé bọ́n ní kódà àtúnṣe fídíò mẹ́, mo tún ṣe fídíò bọ́n ní fídíò rè ẹ̀wọ́ ṣẹ́nu wọ́rọ̀wọ́rọ̀ ní kí lọ́mọ kí lọ́mọ. Àwọn tó mọ̀ mọ̀ pé tí bá ní mọ̀ ń bọ̀ mi gan máa wá, torí pé ọjọ́ tí ń pè Ọlọ́run lọ́mọ, ọba tó ní mi tó lẹ̀ mí lọ́dọ̀ bí mo ṣe wáyé, ọjọ́ tí ń lọ òun lọ́mọ ní ìwà lè lajú mi lẹ̀ kí àwọn ọ̀ràn kan mọ̀ pa ìran mi.
Ẹjẹ́ gbọ́n
Èmi ni mo kọ́ la yìí, kò síbi tí mo fẹ́ léra mi sí. Àbẹ́rẹ́ rí bàbá mi, ẹ̀yin lẹ kọ́ la.
Àwa tó ṣe wá tó kọ fún.
Àwa gan-an náà mọ̀ pé tó bá ti rí àpẹẹrẹ báyìí.
Bàbá mi, green card rè, green card rè, òun rè lójú bàbá mi.
Wọ́n ń dùn wa.
Àbẹ́ mi bàbá.
Alábàjá kọ́lélé Ọ̀yọ́. Àbàjá tí bẹ́lẹ̀ bẹ̀rẹ̀
Yorùbá lẹ́yìn bàbá mi sọ lódùn lẹ́nu yìí, lájọ́ ń fi ọ̀rọ̀ jómi tó ọ̀rọ̀ yìí.
Àní méje méje
Ṣé èyí tí mi wá gbédè yìí, ẹ wá gbalẹ̀ bàbá mi lọ́wọ́ mi? Á bà tí máa rántí kí ní yẹn gbà mí, màá lè mọ dá sùn pé ah, ṣé àwọn Gàmbàrí yóò wá gba lẹ̀ bàbá mi lọ ni? Ẹ tún wá láyà, ẹ tún wá wá gbòho, ẹrú mi ò tiẹ̀ wá báyìí. Ah, nílùú bàbá mi tán ti bí mi, ẹ̀hún ló mú mi pé iye wákàtí tẹ́ bá pẹ́ kíákíá, kálukú náà sí déédéé, wọ́n dẹ̀ tún tọ́ yẹ, wọ́n dẹ̀ gbé àti wá wá pé òun rè àbá fún ọba gbé wá nǹkan ṣe nǹkan yẹn tọ́lá àsìkò tí mo fún wọn yẹn, tí wọn bá tètè ṣe ń tọ́ yẹ kó ṣe, kò ní sí Fúlàní kankan gbòó mọ́jọ́ yẹn o. Èyí tó bá ẹ̀sùn gbòó mọ́jú ń jọ yẹn, ọláfẹ́ rírí o, ọláfẹ́ rírí, ọláfẹ́ ògbà tọ́lọ́ dẹ̀ ti ṣe, táwọn náà ṣe dáadáa. A sì àfún yín lówó, ẹ̀yin fún ẹ lọ dáwùjọ láàrin ara yẹn, fi lọ gba fámìlì wa wá pẹ́pẹ́ náà lè jí wọn gbé, ẹ̀yin náà ní ẹ lọ fún fúnra yín, torí pé bí wọ́n ṣe ń ṣe tábà ti ń fún wọn lówó, wọ́n mọ̀ fàyọ̀ sí ni. Àwọn bàbá wọn sì mọ̀ báwọn ọmọ àwọn ni. Tábà tí wàá fa ipò àwọn bàbá wọn, wọ́n lọ bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, ẹ lọ kẹ́ni ẹlẹ́ni wa, àwa lánilẹ̀ wa. Sẹ́yìn bàbá ní kẹ́ ẹ má bínú bàbá mi o, gbogbo àwọn fi wọ́n jẹ síríkì àfọ̀jẹ́ mọ́ fàyè irú nǹkan bẹ́lẹ̀ bẹ́lẹ̀ mọ́, wọ́n fi wọ́n jó nǹkan kan mọ́. Ẹ bá ti kọ́ ṣe jàǹbá fún ọmọ ẹnìkan lóyè kọ́kọ́ lọ sí gbogbo kára wọn pa ẹlẹ́ gbogbo dànù kíákíá nìkan ṣe, torí pé tẹ bá ti lé wọn kára tẹbi bá fún àwọn bandits yẹn, ibi ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣẹ́jú kan tí wọ́n bá ti ráyè wọjà kí wọ́n ráyè, gbogbo nǹkan yóò change. Ẹnì kọ́kọ́ ti kára pa ẹ tẹ̀ fẹ́lẹ́ nìkan kan mọ́ àti ẹ lọ bá wọn pa. Ẹ má bínú bàbá mi, ìfọ̀rọ̀ jẹ́ ẹ kọ́kọ́ pàṣẹ pé gbogbo kára gbogbo yá nísinsìnyí ká lọ gbọ́ mọ́ mi wá, wọ́n gbé wá, wọ́n gbé wá, bọ́ọ̀sì gbé wá, pè wá ká wọlé onípẹ̀ nìkan kan wọ́n gbòòrò. Wọ́n bá ti pẹ́ nìkan, kápá márùn-ún, kápá mẹ́fà, gbogbo nǹkan wà bó ṣe yẹ kó wà. Gbogbo ẹ̀kọ́ níjọba bá wa ṣe, àwa fúnra wa láàmú ọ̀sẹ̀ nǹkan tó yẹ, àwa láàfọ̀nà ìjọba pé nǹkan tí ń ṣe wá rè. Bàbá Tinubu ọ̀dẹ̀ fẹ́ gbọ́, ó lóun fẹ́ gbọ́ any bandit, ó ní ẹ clear àwọn lòún sọ. Bàbá Tinubu, any bandit, any criminal tó lóun ò ní fi mí lọ́kàn balẹ̀, òun ò ní fi Nàìjíríà lọ́kàn balẹ̀, clear them. Bàbá dáadáa nu. Nígbà táwọn bàbá wọn ṣèjọba làyè gbà wọn kẹgbẹ́ bàbá, ṣùgbọ́n nísìnyí nǹkan ti change. Ọlọ́jẹ́ mi yóò gún bàbá, ẹ pẹ́ fún wa, ẹ kú àtàárọ̀ bàbá. Ẹ kú àlejò wa.
Bàbá ẹni tí
Ẹni tó jẹ́ olórí ìlú ẹkùn mọ́dà ìlú ẹkùn wa ní
Kwara, bàbá wa lókè onígbè. Ẹ̀yin náà lọ́lẹ̀ nù, ẹ máa ṣàṣeyọrí.
Àṣẹ bàbá.
Gbogbo àwọn tó wà lábẹ́ yìí kankan ní ṣe wọ́n.
Àṣẹ.
Gbogbo àwọn tẹ́ bá ti kó jáde, gbogbo wọn máa tó dára yín.
Tẹ bá ti ní nọ́mbà wọn, tẹ bá ti fura sí, tẹ bá rí fáwọn ọmọ tó ń fún yóò wọn, ẹsẹ̀kẹsẹ̀ náà ni wọ́n kò mobilize wa. Wọ́n pọ̀ dáadáa. Mo sọ fún wọn pé tí wọ́n bá ti wọ̀lú kan, tó bá rí pé àwọn bandits yẹn wọ́n fẹ́ lọ fagbára káwọn ọmọ wa, kọ́ mobilize síbẹ̀ dáadáa. Bọ́ bá lè ti kọ́ pè mí gan, akùnrin sẹ́dẹ̀ àwọ̀ bẹ̀, kò sí kankan. Eléyìí sì tó bàbá Tinubu fúnra ẹ̀ lọ sọ pé ẹ lọ sí security fúnra yìí, ẹ lọ mójútó àwọn family yìí, kò sẹ́ni tí ó béèrè. Commissioner of police Kwara dẹ̀dá ó mẹ́tò, ó dẹ̀ ready àti ṣiṣẹ́. So nǹkan tó bá ti rí lójú, mo ti fún ní bàbá ní nọ́mbà, mo ti fà wọ́n lé commissioner of police lọ́wọ́, wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì aláti fúnjọba gbọ́ ká tó ṣe. Ìfọwọ́sowọ́pọ̀ wa pẹ̀lú tiwọn, òun ní gbogbo yóò fi tùbà, yóò tù sẹ́ ẹ pẹ̀ fún àkábíyèsí. Ọmọ tó síwájú báyìí.
Ẹ máa jáde pẹ̀lú ẹ máa wọlé pẹ̀lú àdámù.
Akéde káàbọ̀ sí ìkànnì BBC Yorùbá. A wà níbi àfilọ́lẹ̀ ètò ikọ̀ elétò ààbò ìlú ẹkùn ní ìpínlẹ̀ Kwara, ibi tí olóyè Sunday Igboho ti wà níkàlẹ̀ láti sọ̀rọ̀ láìpẹ́ yìí.
Ọmọ láàrin mú máa wọlé máa bá olùkọ́lé olùmọ̀ wọlé mọ́ rọra. Ọmọ láàrin mú bọ́ ọmọ mi ṣe gbogbo wọ̀ ẹnu mi. Èmi lọ́mọ búrọ̀ kan là bí ọmọ ọmọ lé wá. Bẹ́ẹ̀ yẹn bá bínú mi méjì lókun yọnu. Èmi lọ́mọ ẹ̀bí àmọ́ sáta bí ẹ̀kọ́
Ọmọ Adéyẹmọ, wọ́n ti sọ fún mi ti pé wọ́n pàdé ọmọ bàbá mi ṣe bọ́ orí bá jọra wa. Adéyẹmọ, Ìgbọ́nà lọ́wọ́ yìí, Èkìtì lọ́wọ́ yìí, Ìbọ̀lọ́ lọ́wọ́ yìí, àárín Yorùbá lọ́wọ́ yìí. Ọlọ́run ló pè ọ́ wá àárín gbogbo wa, wọ́n wá sí gbogbo tí ń yọ wá lẹ́nu. Agbára rẹ̀ ò ní pin láíláí lágbára Elédùmarè ọ̀ ní kú mọ́ wa lọ́wọ́. Adéyẹmọ, ìwọ lọ́ọ́ borí. Ìwọ lọ́ọ́ borí. Àtàní borí òlé o, kò sí bàtà ní lékè odò.
Ìwọ lọ́ọ́ borí.
Ọgbọ́n ló gbà. Adéyẹmọ, ọgbọ́n ló gbà. Ẹ̀fọn tó bà lẹ́ni lẹ́pọ̀n. Kò sẹ́ pamọ́ jìjì ló lè pa lórí.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀. Èjìrẹ́ onílù ọba. Èjìrẹ́ onílù ọba ìṣẹ́jú 2 péré. Ọ̀pọ̀lọpọ̀. Èjìrẹ́ onílù ọba àtàwọn èèyàn ẹ̀, ó yá, ẹ wojú agbo láàrin ìṣẹ́jú 2, ó yá, ó yá, wà pẹ̀lú yín.
Nítorí ìta tí ẹ̀ ní ìlú ọmọ àwọn ọmọ àrùn. Sunday ọmọ Adéyẹmọ. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Ìwọ la rí bá wí. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Ìwọ la rí bá wí o. Ìwọ náà kọ́lé lọ́wọ́ tọ̀ sílẹ̀ nìkan, ìwọ la rí bá wí. Bọ́lá náà wá sí níbi tá a wà yìí. Ìlú bàbá wa ni. Bọ́lá náà wá sí. Ẹnìkan sọ̀rọ̀ tó jẹ́nu bàbá ẹ̀ lọ, bọ́lá náà wá sí. Bọ́ọ̀bí ṣe ni ọmọ ń ṣe lọ. Ìwọ owó bàbá dábì. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Ìwọ lọ. Ó ṣe bẹ́ẹ̀ wọn.
Ẹgbẹ́ bàbá wọn ló ṣe.
Àbẹ̀ni tí kọjú lákọlù ó. Ó lè kọ́ lè fi. Ó lè kọ́ lè fi. Àbẹ̀ni wájà tó pa. Ọ̀rọ̀ yóò ní ìlú wọ̀. Ọ̀rọ̀ yóò ní ìlú wọ̀ ó. Ọ̀rọ̀ yóò ní ìlú wọ̀ ó. Wọ́n ti ní jẹ́ wúpà. Níwájú ta ni? Àwọn ta ni? Àwọn wo?
Níwájú ta ni?
Ta ní jẹ́ wúpà? Níwájú ọ̀gbìn.
Níwájú Sunday. Níwájú Ìgbòho. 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 Ìgbòho.
Ìgbòho.
Ìgbòho ṣá.
Ọdún
Ọ̀ìṣẹ́gbẹ́ wọn. Ẹgbẹ́ bàbá wọn ló ṣe.
Wọ́n wí fún
wọn ọ̀gbà ní. Ọ̀gbọ̀n fún wọn ọ̀gbà ní.
Bá a bá sọ̀rọ̀ wọ́n ní bí sọ́dà ń gbọ́ ọ̀sán fún òun ọ̀gbà ní. Ọwọ́ bá lè tẹ̀ wọ́n o.
Ẹ ṣeun. Lásìkò táwọn wọ̀nyí, nípínlẹ̀ Kwara, àbẹ́tì àti ilé bọ́lá lè wọ́n lọ wà, àti ìlàwà ẹkú kalẹ̀. Wọ́n tí ọmọ olórí ìgbè díje wálẹ̀.
Ibi tí àlọ́ládé yìí.
Mo fi Ọlọ́run tẹ́lẹ̀ ní ìlú búra àwọn báńdíìtì òjò.
Ibi tí àlọ́ládé báyìí o. Ẹ wá dákun torí tọ́lọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀. Mo fẹ́ lọ síwájú bàbá
Ìkànnì BBC Yorùbá lẹ́yìn àwa tí ẹ ti ń wò wá lójú ìwòran yín.
the founder of Ìrù Ẹkùn Security Network,
A wà níbi ètò ìṣàfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò ìlú ẹkùn ní ìpínlẹ̀ Kwara ń bí.
Chief Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà.
Olóyè Sunday Igboho ni wọ́n fẹ́ sọ̀rọ̀ báyìí.
Olóyè Sunday Mọ́tàlá Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Káwọ̀. DJ, DJ, wálé, wálé, wálé.
Ẹ
Níbi tá a dé yẹn jọ, ẹ jẹ́ kí gbogbo wa fara balẹ̀.
jẹ́ ká fara balẹ̀.
Ká gbọ́ dáadáa.
Ẹ jẹ́ ká fara balẹ̀. Ẹ jẹ́ ká fara balẹ̀. Ẹ jọ̀ọ́.
Wọ́n ló tọ́.
Ẹ ṣe torí àsìkò wa, ibi tá à ń lọ pọ̀. Tá a bá sọ pé ibi tá à ń lọ pọ̀, irọ́ là ń pa. Torí pé gbogbo ìlú tí àwọn bandits ti gbé èèyàn yẹn á débẹ̀. Ẹ jọ̀ọ́, kò síbi tí a ní dé, á débẹ̀, á sì dá àwọn bàbá wa àtìyá wa padà sínú ìlú yẹn, á dẹ̀ pa àwọn ọmọ síbẹ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ó kí Ọlọ́run ọba, ọba tó ní ayé, ọba tó ní ọ̀run, ọba tó lo ohun gbogbo, ọba tó mọ àti wáyé wa, tó mọ àtìgbà tí a sì padà, ọba tó dá mi wáyé, tó mọ̀ díẹ̀ tó fi ní wáyé ayé, mo sì bà fọlọ́.
Kábíyèsí.
Wípé Ọlọ́run ọba kò dédé dá wálé ayé, ó mọ̀ tó mọ̀, ó sì mọ̀ dí tó fi ní awábẹ̀.
Bẹ́ẹ̀.
Òun ló màsìkò àtìgbà tá a débẹ̀, òun ló mọ̀gbà tá a lọ. Lásìkò kú ẹ̀dá bá dẹ̀ tó lẹ̀dá máa ń kú. Tí a bá ti wá mọ̀ yẹn, a ní bẹ̀rù àwọn bandit tí wọ́n ti jàǹbá fún wa. Lẹ́yìn tá a bá ti ṣèbà fọ́lọ́run tán, ká ṣèbà fún àwọn bàbá wa àtìyá tó bí wa. Àwọn tí bàbá wa ń bẹ láyé, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àwọn tí ìyá wa ń bẹ láyé, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àwa tí àníyá mọ́ tá àní bàbá, Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ọba tí ó ní wá, òun ló mètò ẹ̀. Lẹ́yìn náà, mo kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, torí pé gbogbo ká máa rìn, ká máa yan, gbogbo òru ẹkùn lọ́tún, òru ẹkùn lósì, ọlá bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn dáadáa. Ọlọ́run jẹ́ Kẹ́mi wọn gùn dáadáa. Ọlọ́run bá tó láyé tó lọ́run, gbogbo àwọn ọ̀tá wọn tó ń dìde pé wọn ò ní ṣẹlẹ̀ kejì, kọ́lọ́run bá rọ̀ wọ́n nú. Ọlọ́run bá fún olómi sùúrù mu. Nígbà tí àwọn ará wájú ṣe ẹ̀mẹ́jọ, bàbá wa ní ọ̀sẹ̀ mẹ́jọ pẹ̀lú rọrùn. Àlùbáríkà àwọn tí wọ́n ní ìlú yìí, àlùbáríkà àwọn bàbá wa àgbàlagbà tó wà ní jókòó yìí, Ọlọ́run jẹ́ kí bàbá ọ̀sẹ̀ kejì. Lẹ́yìn náà, mo kí gómìnà wa Abdulrahman AbdulRazaq, Bàbá dáadáa ni wọ́n. Ọlọ́run ní bà ìpínlẹ̀ Kwara jẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run jẹ́ kí gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe ẹjọ́, gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe ní ìpínlẹ̀ Kwara kọ́lọ́mù bàjẹ́. Ṣe mọ̀ wípé tí èèyàn bá wà ní agbára, a kì í mọ iye ẹ̀, a mọ̀ fi ọba yin ọba náà ni. Bí a ṣe ń fi àwọn kan yin àwọn kan lánàá, nígbà tí bàbá wa Abrahamu náà bá lọ tán, á tún mọ̀ fi àwọn náà yin ìjọba tí ń bá ń bọ̀ náà ni. Ọ̀rọ̀ àwa mẹ̀kúnnù ṣe rí nìyẹn. Tó ìyẹn wọn ò dìjà. Nígbà tí Jonathan ṣèjọba, àní ọ̀dà rárá. Nígbà tí Buhari òun ó gbogbo ẹ̀ lọ́ba Buhari gbogbo ẹ̀, àtúwọ́n padà ń yin Jonathan. Àwọn kan tí ò yé nísìnyí, wọ́n ń bú bàbá Tinubu torí pé kò yé wọn. Èmi náà ti bá wọn fún wọn rí nígbà tí ò yé mi. Ọmọ Yorùbá ni mí, àwọn bàbá wa sì ní àní sílẹ̀ àní ọmọ ilé oníṣèdí bẹ̀rẹ̀ rẹ̀. Èmi Àdìsá ọmọ aládìkún tí mo rí àánú gbà túrò bàbá Tinubu, bàbá mi Olúbàdàn àti gbogbo ọba ilẹ̀ Yorùbá dìde, ẹ bá ṣe kábíyèsí. Sọ bàbá Tinubu pé president ọmọ rẹ Sunday Yorùbá ni. Bàbá ní mọ̀ọ́bọ̀n lé Yorùbá ni ẹ tí wọ́n bá níta lórúkọ máa bọ̀ ní bàbá rẹ máa bọ̀ lé. Mo wá wálé bàbá mi, ọkàn mi wá balẹ̀, mo ń ṣe bó ṣe wù mí. Mo wá ní bàbá mi àlè káwọ́ gbéra. Nǹkan tí mo ń ṣe tí wọ́n ní mi mọ̀ ń ṣe náà fi lé mi kó lù òun náà ní pé kálàáfíà wà fún àwọn fámìlì mi. Kì í ṣe pé towó. Ẹ̀yin bàbá mi ilé ẹ̀ lè sọ mí lólówó. Gbogbo nǹkan téèyàn nínú ayé lẹ tí mo ti fi àǹfààní yín ní. Sówó ni mo ní lọ́wọ́ sọmọ mo ti bí mọ́tò mélòó mo fẹ́ gùn ọlá yìí bàbá yìí náà. Gbogbo tí mo jẹ́ lénìí, ẹsẹ̀ gbogbo tí mo jẹ́ lénìí, tí ọba sẹ́ni kankan tó lówó mọ́ ní àdúgbò wa, olówó lèmi náà. Ọlá bàbá mi Rasidi Adéwọ̀lú Ládọjà mo fi ní. Orúkọ Ládọjà ni mo ń tẹ̀lé
Kábíyèsí Olúbàdàn.
Ni mo fi dìde padà. Orúkọ Ládọjà mo ń lò káàkiri ayé. Mo lóko ẹ̀ Ládọjà, mo lò dọ́dọ̀ Yọlá, mo jẹun lọ. Mo lò dọ́dọ̀ Fáyọ̀sé, mo jẹun lọ. Mo lò dọ́dọ̀ Mímíkò, mo jẹun lọ. Kò síbi tí mo lórúkọ Ládọjà dé tí mi ò gbà yìí, tí mi ò jẹun yó, mo fi kó tí mo níjọ. Ọ̀ gbogbo tá a níyẹn náà, nígbà tá à ń bọ̀ ní ayé àmú kankan wá, tá a bá kú ànímú kankan lọ. Ìgbà míì wọ́n bá sùn lórí bẹ́ẹ̀dì, mọ́ ń múra mi pé sẹ́mi òjò báyìí náà lọ. Torí pé tá a bá kú ànímú kankan lọ. Ohun tí ó kù tá a mọ̀ nígbà tá a bá kú ni pé nígbà tí àwọn báńdíìtì kan dìde nígbà kan, Sunday dìde àti àwọn ọmọ Yorùbá kan àtàwọn kan, wọ́n sẹ́ òkun yẹn wọlé torí wà á sẹ́ wọlé. Lẹ́yìn náà wọ́n wá fi bàbá wa bá ló lọrin. Mo fi bàbá wa bá ló lọrin yẹn. Mo fi bàbá yẹn, mo fi kí gbogbo ọba tí ń bẹ ní Kwara State. Àti bàbá wa ọlọ́fà ni o, àtolómùkó ni o, àti gbogbo ọba, torí gbogbo ọba tí ń bẹ ní Kwara yìí, bàbá mi ni wọ́n o. Bàbá mi dáadáa, gbà tí mo wà ní exile, wọ́n bá mi ṣe meeting nígbà tó ń tó ogun yẹn le. Mo wá ní ẹ̀yìn bàbá mi, ẹ̀sìn ẹ̀sìn jẹ́ ijó wọlé láti Kútọ̀nù. Àwọn people bandit yìí, wọn ò mèsì gidi. Igi súnmọ́ gílọ̀ ìbọn fi yíyọ bàbá ẹjẹ́ yọ wọlé wá. Ẹjẹ́ kèmí ọyọ wọlé, ẹjẹ́ ẹ̀dá mi wọn kúkú béèrè owó, ẹjẹ́ mi ọyọ wọlé wá. Tí bá wá yọ wọlé, àwọn ọdẹ àtàwọn fìgìláńtì tí bẹ́ẹ̀ nù gbẹ́jà jọ sí meeting. Ẹjẹ́ kèmí bá wọn sọ̀rọ̀. A máa ń wọn pẹ̀lú àwọn sọ́jà àtọlọ́pàá àjọ sọ̀ pátá àrùn wọn.
Bẹ́ẹ̀ ló gbé.
Ṣe mọ̀ wípé gbogbo nǹkan ló ní àṣà. Àwọn bàbá wa ń sọ fún mi pé kò sí bí mo ṣe fẹ́ yọ wọlé yóò lì. Ẹ̀yin bàbá wa dẹ̀ ní tí àsìkò àtìsúbà tó ìdí ọ̀nà. Ọmọ jẹ́ kẹ́mi àwọn bàbá mi yòókù dáadáa. Ẹ̀ ní parí láéláé. Ẹ̀ ní dààmú lórí àwọn ọmọ yín, lórí dúkìá yín, ẹ̀ ní dẹni tó ń jí gbé. Àní wá yín tí bàbá. Ọlọ́ba tó láyé, gbogbo àwọn tó ti bá wàhálà bá lè tì í lọ, kọ́lọ̀ tẹ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Àtọkùnrin àtobìnrin, kọ́lọ̀ wọn bá tó láyé tó nílùú yìí kó a bá wa ṣe eléyìí ní àṣemọ́. Kámọ́ irú ẹ̀ mọ́. Àwọn bàbá yìí gbìyànjú gan.
Ó yẹ kí n ti wá, ṣùgbọ́n ṣe mọ̀ wípé gbogbo nǹkan pẹ̀lú ètò ni. Ó yẹ nígbà tí mo fẹ́ wá wẹ̀ǹdì, oríṣiríṣi ọ̀rọ̀ lọ pé gómìnà ní kí n mọ̀ wá. Èmi wá ń sọ ọ́nà ọkàn mi pé gómìnà ò ní sọ bẹ́ẹ̀. Gómìnà mọ̀ pé èmi Sunday Adéyẹmọ Ìgbòho ni mo ní mò ń bọ̀ ń bẹ́ẹ̀. Ẹsẹ̀ mo wá parọ́ mọ́ gómìnà. Gómìnà ò lè sọ bẹ́ẹ̀. Inú gómìnà ò dùn sí bí wọ́n ṣe ń pààyàn bẹ̀ yẹn. Inú gómìnà ò dùn sí bí wọ́n ṣe ń jiyàn gbé. Nínú gómìnà bá dùn ni kò ní kó sọ́jà wá, kò ní kọ́lọ́pàá wá pé kọ́mọ gbìjà yìí. Èmi ń sọ ọ́nà ọkàn níbẹ̀ bọ̀sẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ òkèèrè tí ọba lé àdí mo wá ń gbìyànjú. Ṣẹ́ẹ̀dẹ̀ rí kọmíṣánná pólísì bẹ́ẹ̀ ń Kwara yìí, èyí dáadáa ní o. Wọ́n lè lákìkanjú gan. Inú mi dùn pé bàbá wa tó jẹ́ olórí ìlú ẹkùn, bàbá wa, bàbá onígbìn, mo ti wọ́n ti lọ wá wọn sí mítìrì tí wọ́n kọ́ lọ bẹ̀. Ìgbà tí wàhálà àtàwọn ọ̀dọ́ wa ní Ìgbòho ṣẹlẹ̀, a jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Kwara State government, kọmíṣánná pólísì yìí ni. Torí bàtà wọnú gbóyè tá à ń gbóyè bọ̀, àwọ̀ Kwara, àwọ̀ Káyàmá, àwọ̀ gbogbo owó lè gbẹ́ tì yẹn, bọ́ndì yẹn, àwọ̀ bẹ̀. Ẹgbẹ́ àti kọjá àpínlẹ̀ Ọ̀yọ́, àwa mo wá pe kọmíṣánná pólísì fúnra mi, IG ní kí n pè é. Mo wá pe CP pé a ti ń wọnú ọ̀dọ̀ yìí o. Ẹnẹ ní láti bá wa bá àwọn ọlọ́pàá yín sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá tí IG fún mi, àwọn RRT, àwọn náà dún wọ̀nyí, ọlọ́pàá ni wọ́n látọ̀dọ̀ bàbá wa Inspector General of Police Yusuf.
Ẹ pàtẹ́wọ́ fún IGP.
Torí pé IG tẹ́ ń wò yẹn, èmi àmọ́ pọ̀ wọn láago kan orúkọ bàbá nígbà tá arúgbó ní bíbá àti wọnú ìlú bòmí. Bàbá ó pe IG máa pe commissioner police yẹn pé àwọn òkú ti dé bíbá ìfún ọ̀tọ̀ pọ̀. Dájúdájú ọlọ́pàá tó mọ sẹ́ǹsẹ́ nìyẹn. The same thing director of SS tó sí Àjàyí, èmi àmọ́ pọ̀ wọn lẹ́ni tàǹtí bá fẹ́ wọn lè dá mi lóhùn, mo fún wa support. Ọlọ́run ìjọba àjẹ fún wa láyé. Torí pé bàbá Tinubu fẹ́ràn wa. Àwọn tá à ń kóra ní Yorùbá bá fẹ́ràn Yorùbá yà fẹ́ràn Yorùbá tó bàbá Tinubu. Ẹ̀yà là ń sọ yìí. Ìran Yorùbá ẹ̀jẹ̀ kan náà ni wá, ẹ̀jẹ̀ kan náà ni wá, kò ẹ̀jẹ̀ kan ni wá. Wàláhì mo fọlọ́ nbúra, ẹ̀jẹ̀ kan náà ni wá. Tí ọlọ́pàá fẹ́ nìkan lágbára láti ṣe kankan tí ààrẹ ń jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ wọ́n yẹ kájọ sí papọ̀ ní. So now nígbà tí mo wá bí lẹ́nìí, mo rí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò, sójà, ọlọ́pàá wọ́n ti ṣiṣẹ́ dáadáa. Fìjìláńtẹ́, kọ̀mọ́ndà fìjìláńtẹ́ àti wà ó tójọ́ mẹ́ta. Èmi àti wọn máa ń sọ̀rọ̀ dáadáa tó tó di pé gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀. Nígbà tí mo wá fẹ́ mọ bọ̀ mí, mo kàn sí wọn. Mo ní kí àbúrò mi kan ọmọjọmọ lọ kó kàn sí wọn, òun rè mo ní kó kàn sí wọn pé mo bọ̀ mẹ́yìn. Wíwá tí mo wá lẹ́nìí, mo wá yí pé gbogbo ibi tí àwọn ìjọba wa ti ṣiṣẹ́ dé, káwa náà fọwọ́ kún wọn, torí pé àwa fúnra wa la lè sálábù fúnra wa. Àwa ọmọ ìlú la lè tìjọba pé nǹkan kan báyìí ṣẹlẹ̀ nínú gbogbo wa nínú ìlú wa níbi báyìí. Gbogbo ètò yẹn la máa ṣàlàyé fúnra bá ṣe máa ṣe tí àlàáfíà ọdẹ wà pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo nǹkan tá à ń ṣe yìí fúngbà díẹ̀ náà ni. Tá a bá fọwọ́ ara, a bá fi ọwọ́ sowọ́pọ̀, ètò ìjínigbé tí wọ́n jí wa gbé yẹn ó máa dópin pátápátá. Torí pé àwọn tí ń ṣajínigbé yẹn, àwọn bandit yẹn, kì í ṣe pé wọ́n dé, àwọn ọmọ ìlú kan náà fún wọn lọ́wọ́, àwọn kan náà ń bá wọn ṣiṣẹ́ pọ̀ tí wọ́n fi ń sọ̀ sí pẹ̀lú sẹ́yìn. Àwa fúnra wa la máa fi mú fúnlẹ̀ láàrin ara wa, á mójútó ra wa fúnra wa, á yẹra wa wò. God bless my brother. Tí a bá yẹra wa wò, tá a dúró tira wa, ọkàn àwọn bàbá wa balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí àwọn bàbá wa náà wà nípò tí àwa wà yìí, kò bàjẹ́ lórí wọn báyìí. Àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ ká dé kó bàjẹ́ lórí wa, kò yẹ ká ṣe bẹ́ẹ̀. Ó yẹ ká fọ àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ ní àwọn là ń dà wọn láàmú. Gbogbo bandit wọnú ìlú yẹn, á lè kọjú wọn fúnra wa. Àwọn bandit yóò fi sìgìdì rárá. Mo fi ọlọ́tọ̀ lẹ̀ ní ìbúra. Wọn ò ní kúrò. Tábàjọ fọ́ sowọ́pọ̀, tábà wọnú bó ti wọn ò ní lórí wa, ó kọ́ lọ́ búra. A lè sọ inú ìlú wa fúnra wa tí bandit ò ní dúró rárá. Ok, bóyá ẹnu là ń jà ní, bóyá ló là ń pa yìí. Ok, mo ti dé Kwara nísìnyí.
Káàbọ̀.
Mo lè mọ̀ wípé gbogbo wa ń sìn pátápátá gbogbo wa yìí nísìn.
Kùdùlájà rẹ ti ń dẹ́rù bà wọ́n rẹ bí.
Èmi mọ̀ wípé
Gbogbo èmi ní bàbá á di bàbá ńlá àti ní bẹ́ẹ̀. Kì í ṣe pé ẹjọ ẹjọ kì í ṣe pé tí ẹjọ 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 ẹ fara balẹ̀, ẹ dákun, ẹ má jà pariwo. Tí a bá wá sí Kwara State, tí àwa dé baba ńlá, Ọlọ́run ká lè bínú. Bó eruku yẹn, ìgbà tí mo bọ̀ láti Kogi mo yà bẹ̀ bọ̀ á tuntun bẹ̀ dé ìyẹn akẹ̀yà ni eléyìí á dé bẹ́ẹ̀, á dé baba ńlá, gbogbo bí tí gómìnà wà lá á dé pátápátá yóò sí bẹ́ẹ̀ nìkan àyídé sá àtẹ̀kìtì àwọ̀ bẹ̀ torí pé ilẹ̀ baba wa níbẹ̀, ẹnìkan kò sì lè dẹ́rù bà wá ń bẹ̀ torí pé ìlú baba wa ní àdẹ̀fẹ́nusẹ́ bẹ́ẹ̀ bá ní àfẹnusẹ́ ni tàbá ti ń bọ̀ kó ń tó lè wà.
Ó ti dáa.
Ẹjọ́ àwọn tí wọ́n ń bẹ ẹnu gbó, àwọn bàbá wa ní kíní kan bẹ ẹnu gbó, wọ́n ló ń túmọ̀ òkú mọ́. Kò tí ẹ̀ sí ìkẹta nu gbó, kò sí ìkẹta nu gbó, ìbẹ̀rù Ọlọ́run ba òun ní bẹ ẹnu gbó yẹn. Ṣùgbọ́n àwọn tó ń bẹ ẹnu gbó tó ń dẹ́rù bàbá yẹn, àwọn ò ní bẹ̀rù Ọlọ́run ba lọ́kàn. Òun náà ṣe ń ṣe bẹ́ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ba tó ti wà lọ́kàn tiwa yẹn àti wá jẹ́ kí wọ́n mọ bí kó wa láyà jẹ. But now àwa náà ṣe tán láti sọ fọlọ́n pé ìwọ Ọlọ́run, gbogbo àwọn ọ̀tá wa tó wọ́n
Tó bá ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìkànnì BBC Yorùbá náà ni ẹ ti ń wò wá báyìí. Olóyè Sunday Igboho ni wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ láti ṣàfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò ìlú ẹkùn ní ìpínlẹ̀ Kwara.
Ká fi àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ o. Gbogbo wọn tí ọwọ́ rẹ̀ ọ̀bá mọ́ lórí ìrìn àjò bandit ní Kwara State, bẹ́ẹ̀ kọ́ máa sá lọ sí Kogi o. Torí pé ẹnikẹ́ni tí a bá trace, tí a bá gba owó ẹ̀ níbi ètò bandit nípínlẹ̀ Kwara ní gbogbo gómìnà bíbá yìí, bandit wọn náà ní o. Ọlọ́run ọba kó ràn wá lọ́wọ́, ọba tó ní wá kó ràn wá lọ́wọ́. Bàbá wa tí a fi ṣe olórí security wa, Ìlú Ẹkùn Security Network, Ìlú Ẹkùn, Ìlú Ẹkùn, Ìlú Ẹkùn. Ẹni tó bá mọ ìtumọ̀ ifá Ìlú Ẹkùn kò ní dábàá kó fẹ́ bá wa jà. Torí pé ifá Ìlú Ẹkùn, ìlú tó bá ti dá ifá yẹn, àlàáfíà máa ń wà ń bẹ̀ ni, ọrọ̀ máa ń wọ̀lú yẹn ni, owó máa ń wọ̀lú yẹn ni, ìfọ̀kànbalẹ̀ máa ń wọ̀lú yẹn. Àwọn bàbá mi rẹ̀ ní ajá òní dókò ẹkùn láéláé, ó sì wọ́n ṣe bí ajá àwọn bandits bí ó ṣe wá dókò ẹkùn tiwa, èmi fẹ́ mọ̀. Èmi lè nígbàgbọ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ supporter mi lórí ìlú ẹkùn ní Kwara State, mo ti fi ọwọ́ gbáyà fáwọn bàbá mi pé ẹ̀ ní tójú tì mí láéláé. Torí pé mo mọ̀ wípé ìkẹ́kọ̀ọ́ ní lójú kọ́mọ́bọ̀ ọ̀run yín láéláé. Ẹ bá ti ń lọ rí ẹ̀ mọ̀ bọ̀ rí ni. Ògbó ìpéjọ lọ́nà. Èmi ò fọwọ́ sí pé kárí bandit tó pè bọ́ lọ́wọ́ káwá pa fẹ́ mu láàyè o. Èmi ò sí lórí rẹ̀. Bandit tí ẹjọ́ bandit fúnra anybody tó bá jẹ́ ẹ̀mọ́gbọ́ o, sẹ́wọ̀n pé wọ́n sọ pé Sunday Igboho ń bọ̀ fún Kwara tí wọ́n bá Fúlàní jà, irọ́ o, irọ́ o, ẹ mọ́ sì mí gbọ́ o. Fúlàní tó bá ń gbé lùlù ẹ̀ tó ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́, kò sí tọ́kàn wá pẹ̀lú ẹ o. Ọmọ Nàìjíríà jọ ni wá o, ẹ mọ̀ yà sí bẹ́ẹ̀ o. Wọ́n sọ pé mo jẹ́ ọmọ security ìlú ẹkùn, ọmọlọba Fúlàní tí ń ṣiṣẹ́ ẹ̀ lọ jẹ́ jẹ́jà o. Tó bá sì yẹn, bọ́lọ́pàá bá pè ọ́, ìní dá sí o. Bí DSS bá pè ọ́, ìní dá sí o. Ṣùgbọ́n anybody tí ó bá gbé ìbọn lọ́wọ́, tá a bá pàdé ẹnu gbó fà. Olówó ti lè mú ẹ gbé ìbọn wọnú ìlú wa wá tí èdè sàrà ìlú wa tó Kì í ṣe fìgìláńtẹ́ lùlù wa, tẹ́ẹ̀sì ọdẹ ìbílẹ̀ lùlù wa, tí ẹ ṣe bí tọ́ wá pẹ̀mọ̀ wọ lùlù wa, kírímìnà ni ọ́. Àní gbàgbọ́ lọ́wọ́ ẹ, a máa kílẹ̀ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn PJ wa, pàápàá jùlọ olórí PJ wa ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́run jẹ́ bàjẹ́ fún yín, ẹ mọ̀ mọ́ sí ni, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ bọ̀ ẹ ní parẹ́ láéláé. Gbogbo àwọn ọmọ tẹ bá ti ń kó lọ, wọn mọ̀ bàláyọ̀. Bàbá mi ní gbogbo ọmọ tákàrà bá kó lọ sínú epo, òun ní máa ń kó bọ̀. Ìdí ni wípé àkàrà ó jára ẹ̀, àkàrà jára ẹ̀. Tí ẹ bá bu àkàrà sínú epo, yóò mọ wọ́ọ̀nù láti wá gba ọmọ.